Èèmọ̀ lùkùtù pẹ́bẹ́ǹpẹ̀bẹ́, ohun tuntun lábẹ́ ọ̀run. Àwọn ọkùnrin mẹ́rin kan rèé tí wọ́n pààrọ̀ ìyàwó wọn nítorí wípé wọ́n fẹ́ẹ́ bá wọn lájọṣepọ̀. Ọlọ́pàá bá mú wọn, wọ́n bá tì wọ́n mọ́ gbàgà.
Tasa ya ba wannan aro, haka suke zagire mata. A kwana 6 za ka iya zagaye mata shida, kuma kowace daban-daban.
Inú bíbí mi ò fiṣẹ́ mi rán ẹ̀dọ̀ fùfù mi ò bí ọ́ lọ́wẹ̀. Arábìnrin kan rèé tó sun ìyàwó ọkọ rẹ̀ àti ọkọ rẹ̀ àti àwọn ọmọ méjì mọ́ inú ilé nítorí wípé inú ń bí ìgbónára. Ọwọ́ ọlọ́pàá ti tó o. Àwọn agbébọn ti dẹ́mi obìnrin kan àti ọkọ rẹ̀ légbodò ní ìfọ̀nà-ìfọ́nṣù. Wọ́n yìnbọn pa àwọn méjèèjì láì ṣẹ̀ wọ́n. Ìkúnlẹ̀ abiyamọ lọ̀rọ̀ ọ̀hún bá dé. Àwọn agbébọn tún ti dẹ́mi àwọn òṣìṣẹ́ ẹnu ibodè orílẹ̀-èdè Nàìjíríà légbodò, wọ́n tún dáná sun wọ́n gúrúgúrú. A ò ní ṣiṣẹ́ ṣe ní àdúrà ọ̀hún. Ó ti sá lọ mọ́lọ́pàá lọ́wọ́. Afurasí afipábánilòpọ̀ ó sá lọ mọ́lọ́pàá lọ́wọ́ níbi tí ọlọ́pàá ti ń mú lọ síbi tí ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé ọlọ́pàá yìí mọ̀ nípa rẹ̀? Ọ̀rọ̀ ọ̀hún kọ́ńbọ́ọ̀kì. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Inú bíbí mi ò fiṣẹ́ mi rán ẹ̀dọ̀ fùfù mi ò bí ọ́ lọ́wẹ̀. Arábìnrin kan rèé tó sun ìyàwó ọkọ rẹ̀ àti ọkọ rẹ̀ àti àwọn ọmọ méjì mọ́ inú ilé nítorí wípé inú ń bí ìgbónára. Arábìnrin kan, Mariam Muhammed, ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó dáná sun ìyàwó ọkọ rẹ̀, ìyẹn ẹni ọdún 28 tí orúkọ rẹ̀ ń jẹ́ Firdaus Musa, pẹ̀lú àwọn ọmọ méjì èyí tí arábìnrin ọ̀hún gbé wá fẹ́ ọkọ rẹ̀, tí ó sì dáná sun àwọn ẹni yìí mọ́nulé pẹ̀lú epo bẹntiróòlù ní agbègbè kan tí ó ń jẹ́ Hotoro ní ìpínlẹ̀ Kano. Níbàámu pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ Ajé, ọjọ́ 11 oṣù karùn-ún ọdún 2026 yìí ní agbègbè Mailau ní Hotoro ní ìpínlẹ̀ Kano. Níbi bẹ́ẹ̀ ni àwọn olùgbé agbègbè náà ti ké gbàjarè tí wọ́n sì ké sí iléeṣẹ́ ọlọ́pàá wípé afurasí kan rèé èyí tí ó ti dáná sun ọkọ rẹ̀ àti ìyàwó kejì tó fi mọ́ àwọn ọmọ tíyàwó ọ̀hún gbé wá fífẹ́ ọkọ rẹ̀, tó sì dáná sun gbogbo wọn mọ́nulé. Wọ́n ké sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Mariri ní ìpínlẹ̀ Kano. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn tó lùgbàdì ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní ọmọbìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Khadija, ẹni ọdún 7, àti Ismail Yau, ẹni ọdún 3, tí àwọn méjèèjì sì ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ti Murtala Muhammed Specialist Hospital tó wà ní Kano. Bákan náà ni ìyá wọn àti ọkọ wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Malam Saminu ní gbogbo wọn ti ń gba ìtọ́jú ní ilé ìwòsàn látàrí bí iná ọ̀hún ti ṣe wọ́n lọ́ṣẹ́. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tó tẹ iléeṣẹ́ wa lọ́wọ́, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àbúrò arábìnrin tí ó ń jẹ́ Firdaus yìí, ìyẹn Buhari Musa Saheed, ni ó gba ìpè wípé arábìnrin ọ̀hún ni ó ti dáná sun àwọn mọ̀lẹ́bí rẹ̀ mọ́nulé ní nǹkan bíi aago 3 alẹ́, èyí tí ó sì tètè ké sí àwọn ènìyàn ládùúgbò wípé kí wọ́n jọ̀ọ́ kí wọ́n tètè dóòlà àwọn ẹni ọ̀hún kúrò nínú ilé. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ni wọ́n fara kááṣá nínú iná ọ̀hún, èyí tó sì ti wà ní ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Níbàámu pẹ̀lú ìròyìn náà, arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Malam Saminu yìí ni ó ń gbìyànjú láti dóòlà àwọn ọmọ rẹ̀ àti ìyàwó kejì kúrò ní inú iná, èyí tó sì mú kí iná bẹ̀rẹ̀ sí ní jó òun náà. Arákùnrin ọ̀hún ni ó jẹ́ awa kẹ̀kẹ́ márúwá èyí tí ó fi ń tọ́jú àwọn ẹbí rẹ̀. Ṣùgbọ́n ní àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kano ni wọn ò tí ì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n wọ́n ti ráwọ́ tó arábìnrin Mariam Muhammed ọ̀hún lórí wípé ó dáná sun àwọn ẹbí rẹ̀ mọ́lé. Kí Ọlọ́run gbà wá lọ́wọ́ inú bíbí tí kò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ nílẹ̀. Èèmọ̀ lùkùtù pẹ́bẹ́ǹpẹ̀bẹ́, ohun tuntun lábẹ́ ọ̀run. Àwọn ọkùnrin mẹ́rin kan rèé tí wọ́n pààrọ̀ ìyàwó wọn nítorí wípé wọ́n fẹ́ẹ́ bá wọn lájọṣepọ̀. Ọlọ́pàá bá mú wọn, wọ́n bá tì wọ́n mọ́ gbàgà. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Bauchi ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti ráwọ́ tó àwọn arákùnrin mẹ́rin kan ní agbègbè Azare ní ìjọba ìbílẹ̀ Katagum ní ìpínlẹ̀ Bauchi.
Fún ẹ̀sùn wípé wọ́n lẹ̀dí àpò pọ̀, wọ́n ń ṣe ìwà kò tọ́ àti wípé wọ́n fẹ́ domi àlàáfíà ìlú rú. Níbàámu pẹ̀lú ìròyìn tó jẹ jáde láti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Azare fún ti Hisbah ní ìjọba ìbílẹ̀ Katagum ni wọ́n ti ráwọ́ tó àwọn ọkùnrin mẹ́rin kan lórí ẹ̀sùn wípé wọ́n ń lẹ̀dí àpò pọ̀, wọ́n ṣe kò tọ́, wọ́n sì fẹ́ domi àlàáfíà ìlú rú. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ẹni àkọ́kọ́ lórúkọ rẹ̀ ń jẹ́ Bashir Adamu ti agbègbè Comprehensive Area, ẹnì kejì ní Auwalu Muhammed tóun wà ní agbègbè Gandom, ẹnì kẹta ní Muhammed Muhammed tí òun wà ní agbègbè Sabuwa Nepa, ẹnì kẹrin ní Salisu Muhammed tóun náà ń gbé ní agbègbè Sabuwa Nepa. Bákan náà wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n lẹ̀dí àpò pọ̀, tí wọ́n sì ṣe ìfìdímúlẹ̀ rẹ̀ wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n fi ẹnu kò wípé wọ́n fẹ́ pààrọ̀ ìyàwó wọn látàrí wípé wọ́n fẹ́ bá wọn ní àjọṣepọ̀ láti wo bí ó ṣe dùn sí. Níbàámu pẹ̀lú ìròyìn náà, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé irú ìṣẹ̀lẹ̀ yìí ni ó lè dá wàhálà àti làásìgbò sílẹ̀ láàrin ìlú. Wọ́n ti wá kó àwọn afurasí ọ̀hún lọ sí ẹ̀ka iléeṣẹ́ Hisbah láti fi iṣẹ́ ìwádìí múlẹ̀ lórí ohun tí ó fa irú ìgbésẹ̀ tí àwọn ẹni yìí gbé. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ báyìí ni ó ṣeé ṣe kó domi àlàáfíà ìlú rú àti wípé ó lòdì sí òfin agbègbè náà. Iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti wá jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu kó tó di wípé wọn yóò fi ojú àwọn ọkùnrin mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ba ilé-ẹjọ́. Ọ̀rọ̀ bá gbẹnu tán mọ́ wọn lọ́wọ́. Ó ti sá lọ mọ́lọ́pàá lọ́wọ́. Afurasí àfipábánilòpọ̀ ó sá lọ mọ́lọ́pàá lọ́wọ́ níbi tí ọlọ́pàá ti ń mú lọ síbi tí ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé ọlọ́pàá yìí mọ̀ nípa rẹ̀? Ọ̀rọ̀ ọ̀hún kọ́ńbọ́ọ̀kì. Afurasí afipábánilò tórúkọ rẹ̀ ń jẹ́ Goodnews ní ìròyìn ti gbé jáde wípé ó ti sá mọ́ ọlọ́pàá èyí tí ó mójútó iṣẹ́ ìwádìí ọ̀rọ̀ rẹ̀, ìyẹn IPO, ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé afurasí yìí ni ó já ìbálẹ̀ ọmọ ọdún 16 kan ní agbègbè Akpu níjọba ìbílẹ̀ Rukpokwu ní Obio ní Akpo Local Government ní ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ nígbà tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá èyí tí ó ń mójútó iṣẹ́ ìwádìí ìwà ọ̀daràn tí wọ́n fa ẹjọ́ ọ̀hún lé IPO èyí tí ó máa mójútó ìwà láabi ọ̀hún tí ó máa mójútó. Níbàámu pẹ̀lú ìròyìn náà, IPO ọ̀hún ni ó mú arákùnrin yìí lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, èyí tí bàbá ọmọ tí wọ́n fi tìpátìkúùkù jẹran sunkún sí lára rẹ̀, Ọ̀gbẹ́ni Prince, sì fìdí rẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn wípé lóòótọ́ àti lódodo ni IPO ọ̀hún ni ó mú ọmọ ọ̀hún wá síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, èyí tí ó jẹ́ pé ilé wọn ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n fẹ́ yẹ inú yàrá Ọ̀gbẹ́ni Goodnews ọ̀hún wò, ṣùgbọ́n wọ́n ti fi àgádágodo wọ́n ti fi ti ẹnu ọ̀nà rẹ̀, ṣùgbọ́n kò wá rí kọ́kọ́rọ́ èyí tí yóò fi ṣí àgádágodo. Ọ̀gbẹ́ni Prince, èyí tí ó jẹ́ bàbá ọmọ tí wọ́n fi tìpátìkúùkù fi bá ọmọ rẹ̀ lájọṣepọ̀, ni ó wá jẹ́ kó di mímọ̀ pé òun sọ fún IPO ọ̀hún wípé òun ní òòlù, ìyẹn hámà, nínú yàrá rẹ̀, wípé òun bọ̀ láti lọ mú òòlù ọ̀hún wá fún IPO ọ̀hún láti fi já kọ́kọ́rọ́ ọ̀hún. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ wípé bí òun ṣe kúrò níbẹ̀ tí òun mú òòlù ọ̀hún padà bọ̀ wá síbi tí àwọn méjèèjì wà ni òun rí pé IPO ni ó ń sọ̀kalẹ̀ bọ̀, nítorí wípé ilé tí àwọn ń gbé ni ó jẹ́ ilé alájà. Ìyàrá ẹni tí ó ṣe ìwà láabi yìí, ìyẹn yàrá Good News, ni ó wà ní òkè, yàrá ọmọ tí wọ́n hu ìwà láabi yìí sí ni ó wà ní ìsàlẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ pé bí òun ṣe ń bọ̀ láti ibi tí òun ti lọ mú òòlù, ìyẹn hámà, nínú yàrá rẹ̀ ni òun rí IPO ọ̀hún tí ó ń sọ̀kalẹ̀ bọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́kẹ́jẹ́ ní orí àkàsọ̀. Níbi bẹ̀ lòun ti bí léèrè pé ṣé kò sí. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ó dunni jọjọ wípé arákùnrin ọ̀hún, ìyẹn tí ó jẹ́ afurasí Good News, ni ó ti fẹsẹ̀ fẹ́, tí ó sì sọ fún òun wípé ọ̀nà bíi báyìí ni ó gbà. Bàbá òun ni ó jẹ́ kó di mímọ̀ wípé òun sáré gba ibi tí IPO ọ̀hún sọ wípé ọkùnrin ọ̀hún gbà, ṣùgbọ́n òun ò rí ẹnì kankan níbi bẹ̀, àti wípé IPO ọ̀hún ni ó ti ṣe àṣìṣe pẹ̀lú bí ó ṣe fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí ọrùn ọwọ́ arákùnrin náà, ṣùgbọ́n ó wá sọ wípé arákùnrin ọ̀hún ni ó ti fẹsẹ̀ fẹ́. Níbàámu pẹ̀lú.
Ìkànkùgù ní ìpínlẹ̀ Rivers tí ó jẹ́ agbẹjọ́rò, ìyẹn Gbẹ́ngà Ọládàpọ̀, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ni ó jẹ́ èyí tí ó bani nínú jẹ́ tí ó sì tàbùkù bá ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá. Ó wáá rọ àwọn iléeṣẹ́ ọlọ́pàá wípé kí wọ́n ṣe gbogbo ohun tó tọ́ àti ohun tí ó yẹ láti rí i dájú wípé wọ́n tún padà ráwọ́ tó arákùnrin èyí tí ó hùwà láabi yìí, àti wípé báwo ni afurasí ọ̀hún ṣe lè sá kúrò níbi tí IPO ọ̀hún wà, èyí tó túmọ̀ sí wípé IPO ọ̀hún ni kò ṣe iṣẹ́ rẹ̀ bí iṣẹ́. Àwọn ọ̀rọ̀ yìí ni ó ń jẹyọ láti ẹnu Ọ̀gbẹ́ni Ọládàpọ̀. Níbàámu pẹ̀lú ìròyìn náà, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Rivers, Blessing Agabe, ni ó ti fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ó wáá ṣe ìfìdímúlẹ̀ rẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ń ṣe iṣẹ́ ìwádìí tó gúnmọ́ láti tún arákùnrin ọ̀hún mú fún iṣẹ́ láabi èyí tí ó ṣe. Àwọn agbébọn tún ti dẹ́mi àwọn òṣìṣẹ́ ẹnu ibodè orílẹ̀-èdè Nàìjíríà légbodò, wọ́n tún dáná sun wọ́n gúrúgúrú. A ò ní ṣiṣẹ́ ṣe ní àdúrà ọ̀hún. Àwọn afurasí agbébọn adàlúrú tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Lakurawa ni wọ́n ti ṣekú pa àwọn òṣìṣẹ́ aṣọ́bodè ilẹ̀ wa Nàìjíríà méjì ní agbègbè Tuga níjọba ìbílẹ̀ Bagudu ní ìpínlẹ̀ Kebbi. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ni ó ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́rú àná, ìyẹn ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2026. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn afurasí ajínigbé agbébọn adàlúrú adẹ́mìí ènìyàn légbodò Làkúráwọ̀ ọ̀hún ni wọ́n ya bo ibi tí àwọn òṣìṣẹ́ aṣọ́bodè ọ̀hún wà, tí wọ́n sì bá wọn lẹ́jàfú níbi tí wọ́n ti bá wọn tí wọ́n ń sùn ní nǹkan bíi aago 3 òru, kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní dáná ìbọn bolẹ̀ tí wọ́n sì pa méjì lára wọn. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé wọ́n dáná sun ọ̀gá wọn kan èyí tí ó jẹ́ oníràwọ̀ ẹyọ kan. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ibi tó ti ń sùn ni wọ́n ti dáná sun tí ó sì kú fínfín. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé àwọn Làkúráwá yìí ni wọ́n gbé ọkọ̀ èyí tí wọ́n fi ń kó ẹranko ni wọ́n gbé wá sí agbègbè náà, táwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè ọ̀hún sì rò pé àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ òòjọ́ wọn tí wọ́n ń gbé àwọn ẹranko láti ìletò kan lọ sí ìletò mìíràn ni wọ́n, ṣùgbọ́n ṣàdédé ni wọ́n bẹ́ sílẹ̀ nínú ọkọ̀ ọ̀hún tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn mọ́ àwọn òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ wa Nàìjíríà. Níbàámu pẹ̀lú alūkkóró fún ẹ̀ka iléeṣẹ́ aṣọ́bodè ilẹ̀ Nàìjíríà ní ìpínlẹ̀ Kebbi, Mustapha Mubarak, ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn yìí. Ó wáá fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti ń ṣe iṣẹ́ ìwádìí tó gúnmọ́ láti rí i dájú wípé wọ́n rí àwọn tó ṣiṣẹ́ láabi ọ̀hún, wọ́n rí wọn mú. Gbogbo akitiyan láti bá alūkkóró fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kebbi sọ̀rọ̀, ìyẹn SP Bashir Usman, ni ó já sí pàbó ní àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ. Àfi kí Ọlọ́run máa ṣọ́ wa ká má ti oko òròkò dóko òrókòtó ni ọ̀rọ̀ ọ̀hún bá dé. Àwọn agbébọn ti dẹ́mi obìnrin kan àti ọkọ rẹ̀ légbodò ní ìfọ̀nà-ìfọ́nṣù, wọ́n yìnbọn pa àwọn méjèèjì láì ṣẹ̀ wọ́n ní ìpínlẹ̀ Plateau. Ìkúnlẹ̀ abiyamọ lọ̀rọ̀ ọ̀hún bá dé. Àwọn afurasí agbébọn ni wọ́n ti dẹ́mi tọkọ-tìyàwó kan, ìyẹn Iliya Jihang, ẹni 30 ọdún, àtìyàwó rẹ̀ èyí tí ó lóyún nínú, ìyẹn Grace Iliya, ẹni ọdún 25, tí wọ́n sì pa àwọn méjèèjì ní ìfọ̀nà-ìfọ́nṣù ní agbègbè Angwan Ishaku ní ìjọba ìbílẹ̀ Barkin Ladi ní ìpínlẹ̀ Plateau. Wọ́n jẹ́ kó di mímọ̀ níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tó jẹ jáde láti ẹnu alūkkóró fún ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Berom Youth Mother Association (BYM), ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní ìrọ̀lẹ́ àná ọjọ́rú ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2026 ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé arábìnrin yìí ni ó wà níta gbangba níbi tó ti ń fún àwọn ìbejì èyí tó ṣẹ̀ṣẹ̀ bí tí wọ́n jẹ́ ọmọ ọdún 1 tí ó ṣẹ̀ṣẹ̀ fún wọn ní ọmú tán, kó tó di wípé àwọn afurasí agbébọn ọ̀hún ni wọ́n sọ̀kalẹ̀ ní orí alùpùpù tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn mọ́ àwọn ènìyàn ọ̀hún, kó tó di wípé wọ́n yìnbọn mọ́ arábìnrin yìí tí ó fi gbẹ́mìí mì tó fi mọ́ ọkọ rẹ̀ Èyí tí wọ́n tún yin ìbọn mọ́ àti àwọn tí wọ́n tún fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n nígbà tí wọ́n gbé wọn dé ilé ìwòsàn ni ọkọ arábìnrin yìí ni ó jáde láyé, ṣùgbọ́n arábìnrin yìí ni ó jáde láyé lójú ẹsẹ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ìgbìmọ̀ tí ó ń mójútó ètò ààbò ní agbègbè náà tí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Plateau láti gbógun ti ìwà ìkọlù èyí tí àwọn agbébọn tí wọ́n ṣe sí àwọn àgbẹ̀ àti àwọn èrè oko wọn ní agbègbè náà. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn afurasí ọ̀hún wọ́n dé pẹ̀lú alùpùpù tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè kó tó di wípé wọ́n dẹ̀mí àwọn ẹni yìí légbodò. Wọ́n wá ń béèrè láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Plateau wípé kí wọ́n ṣe ohun tí ó tọ́ àti ohun tó yẹ fún ẹbí Iliya yìí, nítorí wípé wọ́n ti sọ àwọn ìbejì tí wọ́n jẹ́ ọmọ ọdún 1, wọ́n ti sọ wọ́n di ọmọ aláìníyàá aláìníbàbá, àti wípé wọ́n ti sọ àwọn ẹbí wọn sínú ìbànújẹ́ nítorí wípé àwọn tọkọ-tìyàwó méjèèjì yìí ni àwọn ajínigbé agbébọn adẹ́mìí ènìyàn légbodò ni wọ́n yìnbọn mọ́ tó sì pa wọ́n lójú ẹsẹ̀. Gbogbo akitiyan láti bá agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ náà, ìyẹn Alfred Alabo, sọ̀rọ̀ ni ó já sí pàbó títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.